O ẹ má disturb program mi o. Ẹ̀ẹ́nì kọ́lọ́bẹ̀ ọmọ jẹ̀kọ́ o, ẹ jẹ́ n ráyè sí tèmi o. Kò ní burú fún yín, kò ní bàjẹ́ fún yín bàbá mi. Ẹ ti dàgbà, ẹ ní dàgbà òfò. Mo tún kí ẹ̀yin ọmọ, ẹ jẹ́ kí n pè yín ní ẹ̀yin ògo Yorùbá. Ṣé mọ̀ pé a ti rí ògo Ìlọrin, àtògo Ìlọrin, àtògo Ìkẹjà, àtògo Ìbàdàn, àtògo Èkó, àtògo Èkìtì, àtògo Oǹdó, tó fi dé ògo Ẹ̀gbá, tó fi dé ògo Ìjẹ̀bú, tó fi dé ògo Ìgbómìnà, tó fi dé ògo àwọn Okun ní Kogi, ìbọlọ́tùkù, tó fi dé ògo àwọn Àkókó, ògo Ìlàjẹ, ògo Ìkálẹ̀, gbogbo wa pátá ògo Yorùbá ni wá. Mo kí yín o, ìyá mi Grace Olúṣòótọ́, abiyamọ tòótọ́, ẹ ní fojú sunkún ọmọ màmí. Mo kí yín, ẹ kú ìsinmi èní, ẹni tí ẹni tẹ́, ẹni wọṣọ àbùkù, ẹni pasán. Bí Olúwa ti ń bẹ àti bí ẹ̀mí rẹ̀ ti ń bẹ láàyè, ẹni bá wọn kò fo. Ó kù ìṣẹ́jú 9 péré kí aago 12 ó lù ní ilẹ̀ Yorùbá, lórílẹ̀‐èdè tíatíá tọ́lọ́run máa gbà fún wa. Àwa jẹ́ ọdún kan gbáko tí Dúpẹ́ Onítìrí ló ń declare, tó fi ẹsẹ̀ burúkú, ọ̀rọ̀ burúkú, ìṣe burúkú, ìwà burúkú tó fi ń ba ìran Yorùbá lójú jẹ́. Adélé bọ́. Àwọn ọ̀tá dídé, ẹ máa bá mi tẹ love and like, ẹ dẹ̀ bá mi pa àwọn ènìyàn wọlé dáadáa. Ẹ jẹ́ bá wa pa àwọn ènìyàn wọlé, ó kù ìṣẹ́jú 8. Àṣírí Dúpẹ́ ò ní bò. Àṣírí Dúpẹ́ Onítìrí Olóṣù Abíọ́lá, àṣírí ẹ̀ ò ní bò. Dúpẹ́ Onítìrí ò ní ṣàǹkan rẹ jẹ́. Bó dáwọ́ lé iṣẹ́ kan kò ní jèrè ńbẹ̀. Èpè kọ́, èpè kọ́, ní jèrè ọmọ ẹ̀ torí ó fọwọ́ aago Yorùbá sẹ́yìn. Ó kù ìṣẹ́jú mélòó? Ó kù ìṣẹ́jú 7 péré. Bóyá wọn flag ẹ̀ ní kò kàn mí bọ̀ tí wọ́n sọ tí n fẹ́ sọ. Ó kù ìṣẹ́jú mélòó? 6 ló kù. Ayé onírọ̀ ò ní dáa, ayé ọmọ burúkú ò ní sùn. Bí Dúpẹ́ Onítìrí bá kú, ilẹ̀ gan máa kọ́. Gbogbo tó bá tara Dúpẹ́ Onítìrí jáde, ilẹ̀ máa kọ́. Afẹ́fẹ́ aṣọwọ́ òdì sí wa lára. Tẹ́ bá ní kí Yorùbá lọ mú ọ̀tá wá, number one enemy that Yorùbá have, Dúpẹ́ Onítìrí ni. Ọ̀tá wa ni, ọ̀tá mọ́jẹ ni ó ṣe rere. Ọ̀tá wa ni Dúpẹ́ Onítìrí. Ọ̀tá tí ń dín ní lọ́wọ́ ire ayọ̀ ẹni. Ọ̀tá ni Dúpẹ́ Onítìrí tí ń fa ire ayé ẹni sẹ́yìn. Ọ̀tá ni Dúpẹ́ Onítìrí tí ń sọ ìrìn 40 ọjọ́, tí ń sọ di 40 ọdún máa yàn lọ́wọ́. Dúpẹ́ Onítìrí ni. Ó kù ìṣẹ́jú mélòó? Ìṣẹ́jú 6 tó máa fi pé ọdún kan gẹ́rẹ́gẹ́. Abẹ́ ti gbàgbé ni, November 20, 2022 ní Dúpẹ́ Onítìrí ló ń declare lórí YouTube. Ṣé orúkọ tó yẹ la fẹ́? December, November 20, 2022, Dúpẹ́ Onítìrí fa ìrìn àjò Yorùbá sẹ́yìn. November 20, 2022, Dúpẹ́ Onítìrí ó gbìyànjú láti da ìrìn àjò Yorùbá rú. Ẹ wá ní ká yé òun mọ́ dàrú, ẹ wá ní kó má ṣàṣe dànù.
Ẹ wá ní kí iná Ọlọ́run ó má jó. November 20, 2022 ní Dúpẹ́ Onítìrí bẹ̀rẹ̀ sí ru ayé Yorùbá bí gbàtẹ́nìyàn bá ru àmàlà. Ẹ ti gbàgbé ni tó fọ́ Yorùbá sẹ́yìn, fọwọ́ aago wa sẹ́yìn, ó wá fún Fúlàní lórí ọ̀fẹ́ láti máa pa wá bí ẹni pẹran. Ó kù ìṣẹ́jú 4 péré kí aago 12 ó lù lọ́dọ̀ wa ní. Tí aago 12 yẹn bá ti lù, màá wá sọ ọ̀pọ̀ àwọn ọ̀pọ̀lọpọ̀ ní àti ọdún tó kọjá títí di wákàtí ọ̀wọ̀ yìí, àwọn irọ́ burúkú, irọ́ hàǹgàhàǹgà, irọ́ hẹ̀rìmọ̀ hẹ̀rìmọ̀ tí Dúpẹ́ Onítìrí ti pa kí ògo Yorùbá bá bàa tẹ̀ wá lọ́wọ́. Tẹ́lẹ̀ ẹ̀yin ọmọ Yorùbá, tẹ́ bá ní kẹ́ lọ mú ọ̀tá wá, ọ̀tá wa ní Dúpẹ́ Onítìrí, ọ̀tá ayé òun àtọ̀run. Tẹ́ bá ń gbọ́ ẹni tí ò mọ̀nà tí ń dá pàdé pàdé, Dúpẹ́ Onítìrí ni. Dúpẹ́ Onítìrí ló fẹ́ ṣe deliverance fún ìran Yorùbá, ó wá ń da iyọ̀ Yorùbá sínú iyẹ̀pẹ̀. Ẹ wá ní ká yẹ òun mọ̀ polúrúkú muruṣu. Ẹ wá ní kí Dúpẹ́ Onítìrí ó má ní ìfàsẹ́yìn nínú ayé ẹ̀. Ẹ wá ní kí ogun ọ̀run kó má ti Dúpẹ́ Onítìrí mọ́lé. Ogun ọ̀run gbẹ́dọ̀ tí mọ́lé. Number one, ó kù ìṣẹ́jú 3. Number one, Dúpẹ́ Onítìrí fi Ọlọ́run ja ìran Yorùbá lólè. Dúpẹ́ Onítìrí fi Ọlọ́run ó fi da ìrìn àjò Yorùbá rú. Dúpẹ́ Onítìrí fi Ọlọ́run ní Ọlọ́run ní ó fi kú ẹ̀yàn ọmọ Yorùbá síra wọn. Àwa tá inú wa ti ń dùn pé wọ́n sọ wípé ẹnu Yorùbá ò kò, pé ẹnu wa ti kò, inú wa ń dùn, à ń yọ̀. Yorùbá ti lè gbóúnjẹ lẹ̀ kí Yorùbá ẹgbẹ́ ẹgbẹ́. Lójijì Dúpẹ́ Onítìrí dé, Ọlọ́run ni Ọlọ́run ni, ó fi yẹ ó fi dá ìran ọmọ Yorùbá lágbòrò. Number two, Olúwa ló rán mi, Olúwa ló rán mi, Ọlọ́run òkè, Ọlọ́run ilẹ̀, Ọlọ́run pẹ̀tẹ́lẹ̀, Ọlọ́run gogoro. Ó fi ọ̀rọ̀ Ọlọ́run, Ọlọ́run ló rán mi, Ọlọ́run ló rán mi, ó fi fa ìrìn àjò Yorùbá sẹ́yìn, ó fi sọ wá di ọ̀tá ara wa. Bẹ́ẹ̀ dẹ̀ rí Ọlọ́run ò mọ Dúpẹ́ Onítìrí. Dúpẹ́ Onítìrí ò lè ṣòwò kó jèrè o. Ìyẹn yín àgbálẹ̀ Yorùbá lẹ ní rédèrèdè ní máa ń gbẹ̀yìn eré ṣùpá. Kí ló máa gbẹ̀yìn eré Dúpẹ́ Onítìrí? Kí ló máa gbẹ̀yìn Dúpẹ́ Onítìrí? Ẹ kẹjọ sọ. Dúpẹ́ Onítìrí waste 366 days nínú ìrìn àjò struggle wa. Kí ló mú Dúpẹ́ Onítìrí jáde síta? Ó kù ìṣẹ́jú kan. Ẹ̀mí àgbọ̀ dẹ̀ǹdẹ̀ ọ̀rọ̀ lẹ́nu mi, dẹ́ndẹ́ ọ̀rọ̀. Ẹ̀mí àgbọ̀ dẹ́ndẹ́ ọ̀rọ̀ lẹ́nu mi o, dẹ́ndẹ́ ọ̀rọ̀. Òkè Dúpẹ́ Onítìrí declare spiritual on the 5th November 2022 on Ṣóyẹ Kórí Bẹ́ẹ̀ platform, and on the 20 November public, she declared twice. I will never forget. Ẹ jẹ́ àkọ́kọ́ bira wa léèrè náà. Kí ló máa gbẹ̀yìn Dúpẹ́ Onítìrí? Kí ló máa gbẹ̀yìn Dúpẹ́ Onítìrí? Kí ló máa gbẹ̀yìn? Ó kù ìṣẹ́jú kan ni o. Agoyẹ ni mò ń dúró de o. Kí ló máa gbẹ̀yìn Dúpẹ́ Onítìrí? Irú èèyàn wo lẹ́yìn tí ẹ̀rí Dúpẹ́ Onítìrí sí? Tẹ́lẹ̀ ní kékeré sọ nípa ènìyàn, kí lè lè sọ nípa Dúpẹ́ Onítìrí? Aago 12 ti lò. Today is November 20, 2023. Exactly last year tí Dúpẹ́ Onítìrí tó ló ń declare kangaroo nation láti fọwọ́ aago Yorùbá sẹ́yìn. Mo ní tẹ́ bá ní kẹ́ máa sọ̀rọ̀ nípa èèyàn, tẹ́ bá ní kẹ́ máa sọ̀rọ̀ nípa èèyàn, kí lè lè sọ nípa Dúpẹ́ Onítìrí? Kí ló mú Dúpẹ́ Onítìrí jáde síta?
Ǹjẹ́ Dúpẹ́ Onítìrí ní vision tó dára fún ìran Yorùbá bí? Ìbéèrè ni tó nílò ìdáhùn. Ǹjẹ́ Dúpẹ́ Onítìrí ní èròǹgbà rere fún ìran ọmọ Yorùbá bí? Torí tó sọ fún wa ni wípé bàbá Akíntóyè wọ́n ti ń pẹ́ lórí omi kẹ́mí. Bàbá Akíntóyè àtọlóyè Sunday Ìgbòho wọ́n slow. Bàbá Akíntóyè wọn ò ní tẹ́pìlẹ̀tì lọ́wọ́, òun dẹ̀ ní tẹ́pìlẹ̀tì lọ́wọ́. Bàbá Akíntóyè did not know anything about diplomacy. Àbí ṣé mo gbà á? Diplomacy, òun lòún mọ̀ nípa diplomacy. Ó wá bẹ̀rẹ̀ sí kúkú irọ́ yẹ, kúkú irọ́ yẹ, kúkú irọ́ yẹ. Ó declare ní November 20 pé ìrìn àjò wọn máa yá. Òun ti bá 123 country sọ̀rọ̀ nípa Yorùbá Nation. Wọ́n dẹ̀ ti mọ̀ pé yẹ ọ̀sán orílẹ̀-èdè ni wọ́n. Ẹ̀kẹ́ abira wa léèrè, gbogbo ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá, ṣé orílẹ̀-èdè, ṣé Yorùbá ti di orílẹ̀-èdè lẹ́nìí? Ìjẹta nígbà tí mo lọ sí Ọ̀ṣun, àwọn ọlọ́pàá Nàìjíríà sì stop wa lọ́nà. Ẹgbẹ́ àbẹ́ ìdáhùn, ọlọ́pàá Nàìjíríà sì stop mọ́tò tí a wọ̀ tí mo wà nú ẹ̀, tó sì ń béèrè ìwé. Wọ́n béèrè ìwé lọ́wọ́ ìyẹn tí wọ́n ti dẹ́bà sẹ́yìn mọ́tò. Ó fún wọn ní 500, wọ́n lórí ẹ̀ fọ́ ọ̀ǹtìgbà tó pé ₦1,000. Àdọ́dọ̀ ẹlòmíì, dírẹ́bà ti kówé síta, ìwé rẹ̀ wá ní àbórí ẹ̀fọ́ iṣẹ́ ìwé ni mo bọ́ bíbá yìí. Dúpẹ́ Onítìrí dẹ̀ sọ pé òun ti declare pé kẹ́ ẹ máa jó, kẹ́ ẹ máa yọ̀. Ìyá mi Bùnmi Adélékè, you are welcome. Ó pọ́dún kan gẹ́gẹ́ lẹ́nìí. Dúpẹ́ tó sọ wípé bàbá Akíntóyè slow, Dúpẹ́ tó sọ wípé bàbá Akíntóyè ń fa ìrìn àjò wá sẹ́yìn, tó sọ wípé àwọn bàbá Akíntóyè àtolóyè Ìgbòho wọ ọmọ tó kàn mọ́, òun lòún mọ nǹkan tó kàn, pé tóun bá ti declare ká máa jó ká máa yọ̀. Ẹ má gbàgbé ẹ̀yin ọmọ Yorùbá, nígbà tá à ń ṣe petition, sticker tó kó lé wa lọ́wọ́ rẹ̀ tá à ń pín káàkiri, abẹ́ ti gbàgbé ni. Máa ẹ mọ̀ ìyàtọ̀ ẹ jẹ lórí petition tí Dúpẹ́ Onítìrí pé tí petition yẹn bá ti lè pé 5,000 kí Yorùbá máa jó ká máa yọ̀ àti lọ. Petition dé, ó pé 5,000 tán. Dúpẹ́ Onítìrí nípa òfin dá agbára ìran Yorùbá wò ni. A sì ń tẹ̀lé lẹ́yìn náà kẹ́rẹ́kẹ́rẹ́kẹ́rẹ́kẹ́rẹ́, ó ṣà ń tì wá, ó ń tì wá títí tí ó fi di November 20 tí Dúpẹ́ Onítìrí declare lórí YouTube. Ìgbà àkọ́kọ́ tí máa gbọ́rú ẹ̀ rèé tí wọ́n declare orílẹ̀-èdè lórí YouTube, táwọn aráàlú gan ò mọ̀ pé wọ́n ti declare orílẹ̀-èdè lórí YouTube, tó jẹ́ wípé àwọn tó kọ́ come across ẹ̀ lórí YouTube náà tún pè wá pé ah, bàbá Èkìtì, ìgbà wo lẹ declare? Declaration la máa ń wò rèé lórí YouTube. Ìgbà àkọ́kọ́ rèé tí máa rí tán máa declare orílẹ̀-èdè tí ò ní effect nínú ayé àwọn tó declare orílẹ̀-èdè fún. Ìgbà àkọ́kọ́ rèé tí máa rí tán máa declare, tán náà declare orílẹ̀-èdè tó jẹ́ pé orílẹ̀-èdè tán náà ti kúrò ńbẹ̀, ìjọba wọn ló sì ń ṣe àkóso lé wọn lórí. Ayé Dúpẹ́ ò ní sẹ́tù, torí omi òkú yìí sẹ́tù. Ayé Dúpẹ́ ò lè sẹ́tù, ayé Dúpẹ́ ò lè sẹ́tù. Ọmọ rí dí gbá ni, ọmọ rí dí, ọmọ rí gbá kì í rí di ìjòkó. Bẹ́ẹ̀ ni, ọmọ rí dí gbá kì í rí di ìjòkó. Àwọn bàbá wa ní rédèrèdè ní máa ń gbẹ̀yìn eré ṣùpá, rédèrèdè ló máa gbẹ̀yìn Dúpẹ́ Onítìrí.
Ó declare tán ló wá bẹ̀rẹ̀ sí wọ́ oríṣiríṣi irọ́. Àwọn manamu, àwọn sùgọ́mù, àwọn bẹ̀bẹ̀mù, àwọn bẹ̀bẹ̀tò, àwọn Romarino. Ló bá ní nígbà yìí ó tó ti declare tán, kẹ́ máa reclaim kiri ni. Wọ́n reclaim, wọ́n occupy, wọ́n occupy, wọ́n ṣe menstruation. Ó tó kẹ́nu kan làjàkáyé wèrè jáde síta. Dúpẹ́ Onítìrí wàá lọ wàá bọ̀, mo dúpẹ́ ọ̀la Adélé ti dé. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ máa jó, ẹ máa yọ̀. Láti March last year náà ti ní kọ́mọ Yorùbá máa jó. Àti pé Saheed Òṣùpá, àpè Pasuma, àpè Sunny, àpè Òbí, àpè Ṣẹ́gun Adéwálé, olórí ilẹ̀ Yorùbá wo la àpè state by state. Àwọn olórí dẹ̀ ti kó irinṣẹ́ jọ, la bá ń retí Adélé àti ìrí. Ó pọ́dún kan gẹ́gẹ́lé ní. Ẹ̀yin ọmọ Yorùbá, ó pọ́dún kan gẹ́gẹ́lé lénìí tí Dúpẹ́ Onítìrí ló ń declare orílẹ̀-èdè pé kẹ́ máa retí Adélé pàdélé ń bọ̀ tẹ́ ẹ̀ rádélé àtàjàkáyé àti jinlẹ̀. Àwọn ẹni bí tí gbẹ̀yìn wọn ò lè dáa tẹ́ wọlé lọ́sàn gangan tẹ́ tẹ́ ba ìrìn àjò náà tẹ́ fà sẹ́yìn. Mi ò gbọ́dọ̀ sọ pé ẹ bàjẹ́ torí pé ẹ lè bá ṣe Ọlọ́run jẹ́, ẹ lè bá ṣe Ọlọ́run jẹ́ àtọ́, torí pé Ọlọ́run jù yín lọ. Ṣèbóun lẹ́lẹ́dàá ohun gbogbo. Ìjọ wo ládélé yín máa wọlé o? Ó ṣe mí, mo rí fídíò kan níjẹta. Níbi tó bá ti yẹ ká bá ọgbọ́n tá a bá bá a gọ̀ ńbẹ̀. Adémọ́lá Ọbárẹ̀wá nìbàdàn tó jókòó sórí wíṣíà, mi ò fi yọ ẹ yọ ẹ mẹ́mà tó dẹ̀ ń tẹ̀lé irọ́, and you know that Dúpẹ́ Onítìrí is telling lie. Ó pọ́dún kan léni, ó pọ́dún kan léni tí Dúpẹ́ Onítìrí declare Yorùbá ni tó declare òmìnira nation, nothing show for it. Ẹ̀yin ọmọ Yorùbá tí àwọn kan dẹ̀ sì tún tẹ̀lé lẹ́yìn ẹni tó sọ wípé ìrìn àjò tí bàbá Akíntóyè rìn ó slow, òun ló mọ ọ̀nà tó yá náà, ọ̀nà tó yá ó gbà lódidi ọdún kan tí ò tí ì ní ọjọ́ tádélé wọn máa jáde síta tẹ́tẹ̀ ń parọ́, tí Dúpẹ́ Onítìrí tẹ̀ ń parọ́. Gẹ́gẹ́ bí a ti pọ̀ ọmọ Yorùbá ní ọlọ́gbọ́n, onímọ̀, olóye, ọ̀pọ̀lọpọ̀ nínú wa òde ìmọ̀ káàtì ìjókòó pé ṣé wọ́n gba orílẹ̀-èdè bí Dúpẹ́ Onítìrí ṣe fẹ́ gbà á tó kó yín síta, ẹ̀yin mẹ́rin àti Démọ́lá Ọbárẹ̀wá tẹ lọ sóńdó, tẹ wá lọ sọ pé Adélé ń bọ̀, ẹ̀ gbogbo tó máa lò pátápátá ti wà nìbàdàn. Ìwọ tó lẹ́sẹ̀ o tún fẹ́ kí Dúpẹ́ Onítìrí rán ẹ lọ sẹ́wọ̀n. Prince, bẹ́ẹ̀nìyàn ò bá lówó lọ́wọ́ tó bá lálàáfíà, ó gbogbo mà lónìí. Prince Ọbárẹ̀wá, owó tèmi ní èmi máa yá ẹ. Mo yá wọn kan lánàá, wọ́n rí mi gẹ́gẹ́ bí ìkà, ṣùgbọ́n lẹ́nìí nínú wọn ti pè mí pé bàbá Èkìtì ẹ ṣe ọpẹ́lọpẹ́ yìí. Odidi ọdún kan ó pélé ní Adélé bọ̀, Adélé ni ẹ lọ reclaim, ẹ lọ occupy. Àwọn tó wọ occupy ìwọ̀ nínú sẹ́ẹ̀lì, Egungun bí kíábù ìwọ̀ nínú sẹ́ẹ̀lì lóṣogbo. Dúpẹ́ Onítìrí ò sọ anything nípa ẹ̀. Ẹ́ Dúpẹ́ Onítìrí did not say anything about it. Lẹ́yìn yẹn lọ́sọ̀kan orúkọ ládédé gbọ́, ẹ máa jó, ẹ máa yọ̀, àwọn ọmọ òmìnira òmìnira wọ́n ti take over radio station Amúlùdùn nìbàdàn, ẹ máa jó, ẹ máa yọ̀, Adélé ti dé ní Ayọ̀ wọn ò kọjá ìṣẹ́jú kàáyá. Mo sọ fún yín pé ìjọ yẹn ni mo kọ́kọ́ rí ọmọkùnrin tí í ṣe nǹkan oṣù. Síbẹ̀síbẹ̀ ẹ sì ń tẹ̀lé lẹ́yìn. Àwọn yẹn wà nínú sẹ́ẹ̀lì dèní. Yes, ó ní màmí tó máa ń jókòó lórí wíṣíà. Òun náà kó síta, òun ló ní ìdí tí wọ́n lọ sóńdó. Ni mo fi pariwo, ẹ̀yin ọmọ Ondo State, Èkìtì State, tẹ́ bá ń tàn yín, ẹ má tanra yín. Àwọn tó sọ fún yín pé Adélé ń bọ̀, Adélé ń bọ̀, ẹ má bínú, jẹnẹrétọ̀ ló kú. Àwọn tó parọ́ fún yín pé Adélé ń bọ̀, Adélé ti dé, Adélé rèé, Adélé rèé, ó pọ́dún kan gẹ́gẹ́ ní Adélé ò lè ṣó ọ. Abẹ́ ẹ̀gbọ́n mi bí ó pé ọdún kan gẹ́gẹ́ ní there is nothing like Adélé, torí pé irọ́ ní bẹ, irọ́ gangan orúkọ súná tó fún irọ́ nìyẹn ní Adélé. Dúpẹ́ Onítìrí gan mọ̀ pé kò sí ní tó ń jẹ́ Adélé. Ìgbà tó máa jáde last, àsìkò ìmúṣẹ action, action ìwò. Why are we deceiving ourselves? Láàárín ọdún kan, wọ́n sọ fún wa pé àwọn lọ sí United Nations. Dúpẹ́ Onítìrí jáde síta pé ìwé ń bẹ lọ́wọ́ òun bèbà. Suddenly ní Dúpẹ́ Onítìrí òun náà tún jáde síta pé irọ́ náà pa. Ta ló sọ fún wọn pé òun gbàwé, òun ò níwèé kankan lọ́wọ́? Ìgbà tá a máa rí Stephen Faleti Laturi tó lọ níbi tó ti lọ jẹ àmàlà ní United Nations, bí àìgbẹ́ New York ló wà ní tó sọ pé òun wà nínú United Nations. Ó pé ọdún kan lé ní o, aago 12 ti kọjá nílẹ̀ Yorùbá o, tí Dúpẹ́ Onítìrí ti declare o. Ṣé ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá dẹ̀ sì ń tẹ̀lé lẹ́yìn? Tí Dúpẹ́ Onítìrí dẹ̀ ń bóbó wa tó dẹ̀ ń tàn wá. Mo sọ fún yín pé ó ṣòwò òwò, gbogbo òwò tí ẹ̀yin ọmọ ojúlówó ọmọ Yorùbá bá ṣe lẹ́ẹ̀ máa jèrè, ẹ̀ tún máa jèrè, ẹ̀ tún máa fèrè jẹ̀kọ́ lórí ẹ̀. Gbogbo òwò tẹ́nìyàn ṣe nílé ayé, kò sí léyìí tí Dúpẹ́ Onítìrí ṣe tó jèrè mẹ́. Ó ṣòwò ọlọ́mọge, òfo ló mú tibẹ̀ bọ̀. Ó ṣòwò pé obìnrin lọ lé ọkọ, kò rí lé ọkọ lọ. Nínú mọ́tò Abíọ́lá fi sí, nínú tọ́lẹ́ẹ̀tì Tanko Àyùbá àgbéwọ̀, nínú latrin ẹni tí mi ò tí gbẹdọ̀ dárúkọ lọ́jọ́ la máa dárúkọ ẹ̀, ìwọ̀n òun àti Délé Muhammadu. Ó ṣòwò ọmọ kò jèrè. Ẹ mọ̀ pé nígbà tó fẹ́ pé ogún Abíọ́lá, wọ́n ní wọ́n fẹ́ ṣe DNA. Dúpẹ́ Onítìrí ló kọ́kọ́ sádànù, kò kọ́ àwọn ọmọ yẹn padà lọ́bẹ̀ mọ́. Ó kọ́dún kan lénìí tí Dúpẹ́ Onítìrí ti ń gba ọmọ Yorùbá, tó ń da ọmọ Yorùbá lágbódà àná. Ó pọ́dún kan lénìí tí Dúpẹ́ Onítìrí ti ń gbèrò láti sọ ayọ̀ Yorùbá di ìbànújẹ́ mọ́ wa lọ́wọ́. Ó pọ́dún kan lénìí o, ó pọ́dún kan. Dúpẹ́ Onítìrí declare in November 20, 2022. Today is 20 November 20, 2023. Ẹni kí gbogbo wọn àti àjàkáyé tí ò ní jèrè, tí gbẹ̀yìn ẹ̀ ò ní dáa, àti ìjìnlẹ̀ tó jẹ́ wípé rédèrèdè ló máa gbẹ̀yìn ọjọ́ ayé ẹ̀, àti black goat ní tó jẹ́ wípé bó ti lọ ló máa bọ̀. Àṣeyọrí tó ṣe láti November 20 ọdún tó kọjá títí November 20 ọdún yìí kan wá sọ síta. Ẹ̀yin ọmọ Yorùbá, Adélé ń bọ̀, Adélé ti dé, Adélé ń kú bí òjò lọ́nà. Ó padà kan léni àárín nǹkan kan. Ẹ̀yin ọmọ Yorùbá, we see nothing. Àwọn tẹ́lá wọn mọ ọ̀nà pé ìrìn àjò títí wọ́n máa yá ju ti bàbá Akíntóyè ju ti olóyè Ìgbòho. A máa rí nǹkan kan nínú ìjọba pé wọ́n declare, wọ́n ti gbalé lọ́wọ́ onílé, wọ́n gba mọ́tò lọ́wọ́ onímọ́tò. Ọ̀pọ̀lọpọ̀ ló ní owó rẹpẹtẹ sí báǹkì tí àwọn ìjìnlẹ̀ àjàkáyé black gold tẹ́ ń pariwo pé ẹ yá ọmọ Yorùbá lówó kí adélé wọn bá lè wọlé. Táwọn yẹn náà torí wípé ó ń jó wọn lára láti ní orílẹ̀-èdè wọn, wọ́n bẹ̀rẹ̀ sí ń kówó síta. A rí àwọn tó ti gba ilé wọn kó fẹ́ fi ṣe ọ́fíìsì lórí irọ́, kán bá lè rí ilé onílé gbà, kán bá lè rí mọ́tò onímọ́tò gbà. Ẹ gbọ́, tá bá tiẹ̀ gba orílẹ̀-èdè Yorùbá lénìí, tá bá kéde orílẹ̀-èdè Yorùbá lénìí, ṣó yẹ ká tó máa lọ máa gba ilé onílé pé a fẹ́ fi ṣe ọ́fíìsì gọ́vnà? Ibi tẹ́ ti máa mọ̀ wípé irọ́ náà ń pa fún ara wọn. Tí wọ́n bá dìklẹ́ orílẹ̀-èdè Yorùbá lénìí ní ọ̀nà tó tọ́ àti ọ̀nà tó yẹ, ní ìjọ tí àwọn ìtẹ́rìm bá máa wọlé, àwọn gómìnà tó wà bẹ́ẹ̀ yìí, kò dìgbà tá a bá lọ kó pọ́npọ́, tá a bá lọ kó àdá, tá a yọ̀gò, tá a yọ̀bẹ, tá a yọ̀bọ́n, ká tó fa kéètì ibẹ̀ fún wa. Torí pé àṣẹ tó ju àṣẹ lọ ti gbé wọn kúrò bẹ́ẹ̀. Àṣẹ tó ṣe kíni tó ju àṣẹ lọ ti gbé wọn kúrò bẹ́ẹ̀. Ni mo fi máa ń béèrè látijọ́ ìwé pé ǹjẹ́ ẹ gborí ẹ̀yin ọmọ Yorùbá pé stéètì kan wà tó ní gómìnà méjì? Kò ṣẹlẹ̀. Dúpẹ́ Adẹ̀ sọ fún yín pé lọ́la ló máa ṣẹlẹ̀. Àjàkáyé sọ fún yín pé àwọn ti prepare tán. Irọ́ ni. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín dẹ̀ mọ̀ pé irọ́ ni, ṣùgbọ́n nítorí pé olóòótọ́ ló ṣìkà ìlú, òun ló mú kí Prince Ọbárè wọn náà wá lọ sọ ní Oǹdó lánàá wípé ohun gbogbo tí Adélé máa lò ó ti wà ńlẹ̀. Èní kọ́, àná kọ́ ní ẹ ti ń pariwo Adélé, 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 Adélé. Ó pọ́dún kan lé ní o. Show us your achievement. Dúpẹ́ Onítìrí, show us your achievement. O ò ní ṣe rere láyé. Ọba kan wà nínú Bíbélì, Olódùmarè ní kó má ṣe nǹkan kan, ó ṣe. Ọlọ́run ọba mi fẹ́ gbáǹkó lórí, ó bẹ̀bẹ̀. À ó lè ṣe kó má jìyà yìí. Tí n bá tiẹ̀ máa dáríjì ẹ́, ó máa ṣẹlẹ̀ nígbà tí wọ́n bá lọ tán, ó lóun faramọ́ bẹ́ẹ̀. Ó gbégi oró lẹ̀ di àwọn ọmọ ẹ̀. Bẹ́ẹ̀ náà ni Dúpẹ́ Onítìrí ti gbégi oró lẹ̀ di àwọn ọmọ wọn. Gbogbo ẹ̀jẹ̀ tó bá tara rẹ̀ jáde lórí ilẹ̀ Yorùbá, wọn ò ní ṣe rere níbikíbi tó bá wà. Bó kúrò lórílẹ̀‐èdè Yorùbá yìí, bó jẹ́ Amẹ́ríkà ló wà ní, kò ní tù wọ́n lára. Bó jẹ́ Amẹ́ríkà náà, bó jẹ́ Amẹ́ríkà náà lọ ni, wọn à ní rí ìyọ́nú Olódùmarè. Bó jẹ́ Canada náà lọ ní, kò síbi tọ́lẹ̀ wà lágbàáyé. Wọn ò kẹsẹ̀ iṣẹ́ tó ṣe láburú sí ìran Yorùbá. Ó kọ́dún kan lénìí tó fẹ́ sọ ìrìn àjò Yorùbá nation di omi adágún. We know your plan. Dúpẹ́ Onítìrí, we know your plan. You want the government to declare the Yoruba nation agitator as a terrorist. We know your plan. Ṣé o mọ̀ pé nílé ayé má ṣe lóògùn máma má ṣe àṣírí ẹnìkan tó bò, òun náà làṣírí Olódùmarè. Àṣírí ẹni tó bò Òun lolódùmarè tó dá ayé àti ọ̀run, tí gbogbo kọ́kọ́rọ́ ayé ń bẹ lọ́wọ́ ẹ̀, tó jẹ́ pé máa wí bẹ́ẹ̀ kó dẹ̀ rí bẹ́ẹ̀ tí ẹ̀ ní í ṣe, ó nìkan làṣírí ẹ̀ bò. Ohun tó bá fẹ́ kẹ́nìyàn ó mọ̀ lènìyàn máa mọ̀. Èyí tí ò bá dẹ̀ fẹ́ kẹ́nìyàn ó mọ̀, tó bá fi pamọ́ fi pamọ́ náà nìyẹn, ẹ máa wádìí ẹ̀ nírí ni. Ṣùgbọ́n ènìyàn, Ọlọ́run ṣe mo ṣe wọn rí mi, wọn àti ìfẹ́ sọ ni. We know your plan, Dúpẹ́ Onítìrí. Ó gbìyànjú láti rí ọmọ Adéyẹmọ pa. Ọlọ́run ò fún ọ ṣe ni. Ó gbìyànjú ẹ̀ ló fi ní pé kó kẹsẹ̀ kan sí Kútọ́nù, kó gbẹ̀sẹ̀ kan sí Nàìjíríà, pé ó ti rẹ́ǹtì ilé tó máa bọ́ǹbù olóyè Ìgbòho mọ́. Ṣùgbọ́n Ọlọ́run ò fún ọ ṣe. Ọlọ́run ò sí lẹ́yìn ẹ̀. Majority àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá mọ̀. Ọmọbìnrin tí ń pariwo Ọlọ́run rán mi, Ọlọ́run rán, wọ́n mọ̀ pé Ọlọ́run ò rán ẹ. Ó kàn dúró gẹ́gẹ́ bí ọ̀tá ẹni bí fún ìran Yorùbá ni. And I pity those people who follow you. Torí pé wọ́n fọ́ ojú inú, wọ́n tó fọ́ ojú ìta. Iye wọn ra. Bíbélì wípé ó ní a fi wọ́n sílẹ̀ fún iyè ríra. Làwọn dẹ̀ ń pariwo, à ń pariwo, à ń sọ fún yín pé igi oró lẹ̀ ń gbìn lẹ̀dẹ̀ àwọn ọmọ yín. Dúpẹ́ Onítìrí fi star bayé yín jẹ́ ni. Ó pọ́dún kan lé ní. Ẹni kí Dúpẹ́ Onítìrí gbé document kan jáde síta tá a lè fi kú iṣẹ́ ọmọ ọ̀dọ̀ rere nínú ìrìn àjò Yorùbá Nation. Tẹ́ bá wo ọba rè wọ́n lánàá, ìwé tó gbé dání tó fi sọ fáwọn yẹn pé ara ìwé tó máa ń kékeré kan lè ìwé tí Dúpẹ́ Onítìrí tẹ̀lé wọn lọ́wọ́ ni. Ṣé kò yẹ kó yé wa nígbà tó ń sọ wípé ìjọba àgbáyé wọ́n ti gbé kámẹ́rà sójú ọ̀run tó fi ń mọ́nítọ̀ wọn? Iṣẹ́ ọwọ́ Dúpẹ́ ni o. Nínú ìrìn àjò ọdún kan nìyẹn o. Nínú ìrìn àjò ọdún kan, Dúpẹ́ Onítìrí pàtẹ́ ọmọ Yorùbá di four Yorùbá youth tó rán níṣẹ́ dé tòròtòrò. Àwọn bíi mẹ́jọ ṣì wà lẹ́wọ̀n nínú wọn bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. Tí adájọ́ kan sọ wípé ẹ lọ kó wọn sínú gàdáná títí dìgbà tá a máa fi ṣíwèé kan ọ̀rọ̀ wọn. Dúpẹ́ Onítìrí ò dẹ̀ sọ nípa ẹ̀. Òkú ọmọ yá ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, ó dòkú ọmọ pẹ́. Dúpẹ́ Onítìrí ló yẹ ká máa pè ní pé kò ṣe kò jólúre ṣe. Ó gbọ́kọ́ olúre, ó gbàdá olúre, òfin kọ́gi. Ó pọ́dún kan lé ní gbogbo ọmọ Yorùbá. Irú èèyàn wo ni Dúpẹ́ Onítìrí jẹ́ ní ọ̀dọ̀ yín? Èmi rí gẹ́gẹ́ bí ọ̀tá àkọ́kọ́ tó yẹ kí Yorùbá ó sọ̀kò pa. Ṣùgbọ́n ó ṣe ní láàánú. Dúpẹ́ Onítìrí sọra rẹ̀ di goals. Áàfù Dúpẹ́ Onítìrí ń bẹ ń Kẹjà. Áàfù Dúpẹ́ Onítìrí ń bẹ l'Amẹ́ríkà. Bíbélì wípé ó ní àwọn tó ń sìn wọ́n dàbí títí wọn. Àwọn tó tẹ̀lé Dúpẹ́ Onítìrí dàbí ti Dúpẹ́ Onítìrí ni. Ẹ̀ ń tẹ̀lé èèyàn, kò sí nínú yín tó ní access sí phone number ẹ̀. Ẹ̀ ń tẹ̀lé ènìyàn, kò sí nínú yín tó lè sọ wípé ibi báyìí ni ọ̀gá wa gbé. Ẹ̀ ń tẹ̀lé èèyàn, kò sí ìgbà kan tí Dúpẹ́ Onítìrí ṣe conference hall, kó tẹ̀ ṣe conference meeting pẹ̀lú yín. Bàbá Akíntóyè ṣàṣe dáadáa tó lóye Ìgbòho nígbà tán wà nílé. Ìgbà tó tún dé Kútọ́nù wọ́n tún ṣe. Ìjọ wo lẹ rí Dúpẹ́ Onítìrí tó ṣerú ẹ̀ rí? Ṣé ká sọ wípé oògùn Dúpẹ́ Onítìrí náà ló dẹ̀ mú yín tẹ̀sí ń pariwo tí ò sí nínú ìgboro ayé fódìdí ọdún kan? Today is November 20. Ó pọ́dún kan gẹ́gẹ́ ní tí wọ́n declare Adélé ń bọ̀, Adélé ń bọ̀, ẹ máa reclaim ilẹ̀ yín, ẹ máa Adélé ń bọ̀, Adélé kọ̀, Adélé òde mọ́, Adélé ń bọ̀, $1 million ẹ máa dá ní ọjọ́ tí $1 million yẹn bá ti pé, ọjọ́ kejì ká máa kíra wa kú oríire ni òun la máa fi gbé àwọn adelé wa wọlé. Wọ́n ti wà lẹ́yìn kùlé wa, àwọn adelé wa Èkìtì State láti kọ́kọ́ máa bẹ̀rẹ̀. Adélé ló máa tàkàkò gbúra, ó di gùṣẹ̀ ní Ondo State. Plane tó bá gbé tó Ondo kalẹ̀ ní ó ju ti Ọ̀ṣun sí Ọ̀ṣun. Nígbà tó bá di ọjọ́ kejì, àwọn ará Èkó kan máa gbára lẹ̀. Bẹ́ẹ̀ náà ládélé máa wọlé sọ́dọ̀ wọn. Ó pọ́dún kan lénìí, kò sí rírí tá a rí, owó dẹ̀ ti wọgbó. Ẹ̀yin ìyá aláṣẹdànù, ẹ̀yin bàbá aláṣẹdànù, tẹ́lẹ̀ fẹ́ràn Yorùbá tó jẹ́ pé ọ̀tá Yorùbá nìyí. Ó máa pọ̀dún kan lénìí tí Dúpẹ́ Onítìrí ti declare Nàìjíríà mà ní sì ń darí wa. Ó máa pọ̀dún kan lénìí tí Dúpẹ́ Onítìrí lóun ti declare, I declare Federal Republic of Oniroland. Kò sí rírí dárí o. Ẹ bira yín léèrè, declaration Dúpẹ́ Onítìrí, impact wo lè rí tó nínú ayé Yorùbá? Ìbéèrè ni, kì í ṣe ìjà. Kájọ bíra wa léèrè, kádẹ́jọ dáhùn. Ó declare ní àyájọ́ ọjọ́ òní ní ọdún tó kọjá. Kí ni impact tí declaration yẹn ní? Tí àwọn wèrè bá máa jáde síta, gbogbo àgbáyé ti mọ̀ pé orílẹ̀-èdè ni wá. Ẹ yé tanra yín, ẹ̀yin olórí burúkú ọmọ ìrankíran yìí, ẹ yé tanra yín mọ́. Gbogbo àgbáyé tó di declare yín, ẹ jáde síta, ẹ mọ̀ pé wọ́n declare yín. Ẹ dẹ̀ mọ̀, ẹ bunú ni ọ̀pọ̀lọpọ̀ torí owó ni. I know, I know, Prince, I know, I know. Ẹni bá dúró dúró Olúwa ni kì í jogún òfo. Prince, kì í ṣerú ìwọ ló yẹ ká bá níbi tá a ti bá yẹ. Àtọ́ àtọ́ àwọn àgbààgbà Yorùbá, àwọn àgbààgbà Yorùbá àtàwọn olóòbù wọn ní no condition is permanent. Ẹni bá torí pé òun la condition kan kọjá lọ, tó bá lọ tiwọ́ bọ̀ tí ò yẹ kó tiwọ́ bọ̀, á borúkọ ẹ̀ jẹ́, á dẹ̀ á kó ogun sórí ara rẹ̀. Bó lọ́jọ́ ọ̀la olóńgbẹ̀ ṣe máa rí. Ó pọ́dún kan lénìí, ó pọ́dún kan lénìí, ẹ ti rì mọ́ gbogbo ilẹ̀ Yorùbá pátápátá. Prince, ó yí ẹ̀. Ó pọ́dún kan lénìí, kí ni achievement? Ẹ̀jẹ̀ àjọbìnrin wa léèrè, kí ni achievement declaration yìí? Tell me. Nǹkan báyìí ni declaration yẹn mú wá. Dúpẹ́ Onítìrí máa báyé yín jẹ́. Ohun tó mú ọkàn Dúpẹ́ Onítìrí balẹ̀ ni pé gbogbo yín pátápátá, kò sẹ́ni tó mọ ibi tó wà. Bó dágbá ó lè ní, bó bá dákẹ́ tó mú gbogbo síìmù ẹ̀ tó kán pánpánpán, ẹ ní rí pé mọ́, kò dẹ̀ ní jáde síta. Nígbà tẹ̀ sí ń rí tí tó sì ń líkì yín, tẹ̀ sí ń gbóhùn ẹ̀ lórí ìjìnlẹ̀, ṣé ẹ mọ ibi tó wà ní? Káwọn wá sọ pé ìgbà tó bá kán sí ìmọ̀ ẹ̀, ó pọ̀ ọdún kan lé ní. Ẹ̀yin ìyá àgbàlagbà ní London, lamẹ́ríkà, ní Canada, tẹ́rí pé jọ́bìnrin náà ṣe dìtẹ̀, kò rí bẹ́ẹ̀. Ẹ fẹ́ wálé lóòótọ́ àti lódodo, ṣùgbọ́n Dúpẹ́ Onítìrí ń fa ìrìn àjò yín, ó ń fà sẹ́yìn. Tẹ́ bá gbọ́ ẹni tó ń dìlé ayé yín, tó ń dìlé ògo yín, Dúpẹ́ Onítìrí ni. He have nothing to offer Yorùbá. Torí òwò tẹ́nìyàn bá ṣe fódìdí ọdún kan gbáko tí ò jèrè ń bẹ̀, tó bá yọwọ́ ń bẹ̀, kò lẹ́sẹ̀, kò sẹ́sẹ̀ ń bẹ̀, kò burú jù. Ẹni kí Dúpẹ́ Onítìrí láti November 20 last year títí dé ní the achievement we want to know. Afẹ́mọ̀ ẹ kò síta declaration tẹ́ declare, ohun tó mú wá bá ìran Yorùbá. Ó kè bóyá declaration tó dípẹ́ declare yẹ táwọn àgbáyé rí, wọ́n ti wá pe àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, àwọn ọba ní àwọn ìjòyè ìkúndé Dúpẹ́ Onítìrí sí meeting, àbí làwọn àgbáyé fi recognize yín.
Òun lẹ fi máa rí tí bí Dúpẹ́ Onítìrí ṣe ń sọ̀rọ̀ tó. Fúlàní ò rí títí ẹ̀ wò rò, Ìgbò ò rí títí ẹ̀ rò, Nàìjíríà gọ́ọ̀mẹ̀ntì gan ò rí títí ẹ̀ wò. Ẹ jẹ́ kó jẹ́ bàbá Akíntóyè ló sọ̀rọ̀, ẹ jẹ́ kó jẹ́ olóyè Ìgbòho ló sọ̀rọ̀. Gbogbo Nàìjíríà mì títí. Show that Dúpẹ́ Onítìrí have nothing to offer us. Ó ń fa ọjọ́ ayé wa, ìrí ayé wa, ó ń fà sẹ́yìn ni. Kì í dẹ̀ ń ṣẹjọ́ ẹ̀, àwa la fà á. Kì í ṣẹjọ́ Dúpẹ́ Onítìrí, kì í ṣẹjọ́ Onítìrí, kì í ṣẹjọ́ ẹ̀, àwa la fà á. Nígbà tá a rí irọ́ lẹ̀ tá à ń tẹ̀lé irọ́, nígbà tá a rí oko ikún lẹ̀ tá à ń gbé ẹ̀pa sí. Ẹni tó ṣòwò nílé ọkọ tí ò jèrè ọkọ, gbogbo ogun Abíọ́lá tó ranjú mọ́ fò tó ranjú mọ́ fò kò rí nǹkan kan mú bọ̀ ńbẹ̀. Ó wá ń sọ fún yín pé ogun Abíọ́lá lòun ò rí jẹ, òun máa jogún Yorùbá. Wá ní kẹ́ lọ mú $1 million wá. Ẹ̀ṣẹ́ $1 million yẹn sí owó Nàìjíríà lóde òní is over 1 billion. Wèrè kan wá jáde síta, ìyá wa Dúpẹ́ Onítìrí tí ọ̀pọ̀lọpọ̀ nínú yín kò lè dó lẹ́nu géètì ẹ̀ kó gbélé síta káwò. Ẹni tó jẹ́ pé ilé fámìlì ló wà níkẹjà. Àbórí yín burú ni, kì í ṣe pòtì, orí yín tiẹ̀ burú ni. And I remember one of my brothers, ohun tá à ń pè ní Olú Akins. Kí ló ṣe ẹ̀yin ọmọ Oǹdó abanilójú jẹ́ yìí? Kí ló ṣe ẹ̀yin ọmọ Oǹdó tí ẹ ní ọpọlọ ṣùgbọ́n àti lò ó tó di wàhálà sí yín lọ́rùn? Tó wá jẹ́ pé ohun tí ò sí lẹ́ ń tẹ̀bà àti ìkiri. Ó máa ṣe o, ó máa ṣe o fọmọ tí jẹ́rú. Today is September 20. Dúpẹ́ Onítìrí, there is nothing like Adélé. Wọ́n parọ́ fún yín ni. Wọ́n ní ìgbà tán rí pé wọ́n wá mú 1 million tí wọ́n rí 1 million, wọ́n ní kí state kọ̀ọ̀kan kẹ́ lọ máa bẹ̀rẹ̀ rally. Ẹ má gbàgbé, Dúpẹ́ Onítìrí ló sọ pé kò sí ní tó jẹ́ rally mọ́. Òun ló tún wá kéde rally lénìí. Ìgbà tó kéde rally tó jẹ́ pé rally tán ṣe rally ẹlẹ́ni mẹ́jọ náà wá ní àkókò ìmúṣẹ action, àkókò ìmúṣẹ action. Àdúpẹ́ Onítìrí ò ní nísinmi. Ewé ojú omi yìí nísinmi, omi òkun yìí nísinmi, ò ní nísinmi. Ilé ọ̀gbá ọ̀nà ọ̀gbá ní ṣe wí àràgbà. Ayé ò ní gbà ẹ́, ọ̀run ò ní gbà ẹ́. Torí number one ọ̀tá ìran Yorùbá ni ẹ. Ẹ jẹ́ kílẹ̀ mọ́. God bless you.